Ọdúnayọ̀ gún ọkọ rẹ̀ lọ́bẹ̀ pa lọ́yọ̀ọ́ nítorí ìbálòpọ̀. Ọ̀rọ̀ ìbálòpọ̀ tí kò ìyáálé ilé ẹni ọdún 27, 27 kan, Ọdúnayọ̀ Olúmálé, sí wàhálà ńlá pẹ̀lú bí kò ṣe gbà fún ọkọ rẹ̀ Ọlámilẹ́kan Salaudeen, ẹni ọdún 35, 35, láti bá a láṣepọ̀, tó sì gún un lọ́bẹ̀ pa nígbà tí ìyẹn fìbínú la fóònù rẹ̀ mọ́lẹ̀. Àgbègbè Oko Ọba tí kò jìnnà sí àgbègbè Dùbà nílùú Ọ̀yọ́ Aláàfin níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn tọkọ-taya yìí ti jà túká tẹ́lẹ̀, tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bá wọn parí ìjà. Àsìkò tí wọ́n ní Ọlámilẹ́kan ní kóun gbọ́ iṣẹ́ ìyàwó òun wò, ìyẹn pé kóun bá a láṣepọ̀ nítorí ó ti tọ́jọ́ mẹ́ta ni ìyẹn yarí tó ń tẹ fóònù, tí wọ́n sì ní ìbínú ni Ọlámilẹ́kan fi gba fóònù náà tó là á mọ́lẹ̀. Ìbínú ọ̀rọ̀ yìí ló jẹ́ kí Ọdúnayọ̀ sáré lọ wá ọ̀bẹ tó sì fi gún ọkọ rẹ̀. Kí wọ́n tó gbé Ọlámilẹ́kan délé ìwòsàn ló ti jẹ́ ìpè Ọlọ́run, táwọn ọlọ́pàá tẹ̀sán Dùbà sì gbé Ọdúnayọ̀. Lọ́sẹ̀ tó kọjá yìí ni wọ́n fojú Ọdúnayọ̀ hàn fáwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ìbàdàn, tí wọ́n sì ní yóò fojú ba ilé-ẹjọ́ láìpẹ́.